I dey see you for that scene like this. Me, I don't know. I used to watch your movie, but I like this character so much.
Tọ́ ẹ̀yin àmì nílé, mo lérò pé gbogbo wa la ti wo fíìmù Ọmọ Ẹ̀dán láti ọwọ́ Wasila Coded. Eré tó dùn ní tí gbogbo ayé sì kan sáárá sí. Ká mọ́ dènà pẹ́nu, ẹ jẹ́ ká lọ gbọ́ feedback táwọn èèyàn sọ nípa fíìmù Ọmọ Ẹ̀dán. Ẹ má ṣẹ̀ṣẹ̀ ń wo fídíò yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí ẹni ń sọ nípa fíìmù Ọmọ Ẹ̀dán.
See, I just watch your movie, Ọmọ Ẹ̀dán. I love it so much. Me and my mom watch it. Mom, see, you did first scene in that part one, and you kill it. You, as in, I dey see you for that scene like this. Yeah, me, I don't know. I used to watch your movie, but I like this character so much. Mo like ní ojú tó fi sí character yẹn, the costume. Ah, wọ́n ṣe ẹ̀pa first scene péré ni. Ó dàbí ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ ṣe wo scene yẹn ni. I'm